Hello, ẹ̀yin èèyàn wa, a kú dédé ìwòyí, a kú gbádùn, a kú ìsinmi òní. Wọ́n bá ní lórí olórí Mariam, àwọn ìyá ìbejì àtọwọ́dá. Wọ́n ní ìdúró sí ìbẹ̀rù sí. Wọ́n ní ṣe ni wọ́n ní ṣe ló ń sá lemọ́lemọ́ lebélebé. Àwọn kan ní wà ní, àwọn kan ló wà ní ilé ẹ̀ ní, kí ló ń jẹ́, ní Abuja. Àwọn kan ní ó yìí wà Canada. Àwọn kan ní wọ́n deport, wọ́n ti deport. Àwọn kan ní wọ́n ti ní kó wá yọjú sí, kí ló ń jẹ́, sí Canada mọ́ torí gbogbo irọ́ pípa, gbogbo atrocity, gbogbo paper tó lọ ṣe, tó ní ọmọ òun tí àwọn yẹn ṣe, wọ́n ṣe paper DNA wọn tó ń rán sí kábíyèsí, tó jẹ́ pé titi ẹ̀, èyí tóun ṣe ó tún rán sí kábíyèsí. Bí kábíyèsí ṣe wá ní àwa ìtẹ́ gbé fún mi ọ̀tọ̀, tí Naomi ẹ̀ tí Ashley gbé fún òun lọ́tọ̀. Ọ̀tọ̀ tún ni, kò tally, kò ṣe nǹkan, kò ṣe gbá. Wọ́n ṣe wá ní kábíyèsí ní Mariam gbélé wa, ẹ̀yin gbé kiní wá. Òun ni Mariam fi wọ gàù tó fi tó yìí ń jẹ́jọ́ ní kiní nígbà yẹn o. So gbogbo yẹn náà rò papọ̀ tán sọ pé ó ẹni tí ò rí lóòótọ́ pẹ̀lú bó tún ṣe lọ bímọ tí wọ́n rí file ẹ̀ níbi tó bímọ sí. Ẹ̀yìn midwife tó tún ṣe gbẹ̀bí ẹ̀ pé yẹn sá lọ, wọ́n ò rí file ẹ̀. In fact, gbogbo jágajàgajàga, ṣé mo pé ìwà àìtọ́, irọ́ pípa, bí ẹni tó bá ń parọ́ tí ò wà straight forward, bí ọ̀rọ̀ ẹ̀ ṣe máa ń rí nìyẹn. Kì í tiẹ̀ ṣe ìyẹn ni mo ti ẹ̀ bá wà. Lọ́ bá ní mo kàn rán yín létí pé kẹ́ mọ̀ gbogbo àwọn atrocity tí wọ́n sọ pé ó commit ní ọ̀hún ní Canada. Nǹkan tá wá rí gbọ́ sí ni pé wọ́n níbi tó wà pé ṣe ló ń ké, tó ń kígbe, tó ń sá jàbàjàbà, tó ń sá bàràbàrà, tó ní ó ránṣẹ́ wá pé òun ń bọ̀ láàfin. Òun padà bọ̀ láàfin pé kí kábíyèsí jọ̀ọ́ o. Òun ń bọ̀ láàfin o. Pé ẹ̀gbọ́n ẹ̀, brother ẹ̀ tó ṣaláìsí. Wọ́n ní ṣe ló wá ranjú mọ́ o. Pé ó wá sọ fún òun lójú àlá pé kó gbé ọmọ padà fọ́lọ́mọ. Kó gbé ọmọ padà fọ́lọ́mọ. Kó lọ submit ọmọ fọ́lọ́mọ. Òun ò dẹ̀ gbọdọ̀ rí láàfin. Òun ò gbọdọ̀ rí láàfin. Pé tóun bá rí láàfin, tó bá lọ sáàfin yẹn, pé wàhálà ńlá ni fún un. Pé kó má lọ sáàfin. Kò dẹ̀ gbọ́ ọmọ fún kábíyèsí, kò dẹ̀ gbọdọ̀ sọ fún kábíyèsí pé òun ló lọmọ. Gbé ọmọ lọ fọ́lọ́mọ, kì í ṣe ààfin yẹn ni ọmọ yẹn máa dúró sí. Ẹ bá ń wò láti ìgbà tí Mariam ti bímọ, tó ti lóun bímọ kó dáa. Ìkà ò dáa, Ọlọ́run má jẹ́ á ṣe. Òtítọ́ dẹ̀ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin àwọn òfin tọ́lọ́run dálẹ̀ fún wa. Pàápàá jùlọ ní ààfin yẹn, ẹni tó lọ fẹ́ ọba. Ah! Many things ló wà ní ìlú ọba àti ní ààfin ọba. Èèwọ̀ lóríṣiríṣi, ríṣiríṣi, ríṣi, ẹni tó bá ṣe báyìí, á rí báyìí, tó bá ṣe báyìí. Nítorí pé kí ìlú lè tòrò, kí ìlú lè tùṣẹ. Kí kábíyèsí tó wà lórí àpèrè yẹn kí ìlú lè rojú fún un, kó lè ṣe é ṣe fún un. Kì í ṣe pé ká máa hùwà ìkà. Kì í ṣe pé kí kábíyèsí kọ́wọ́ kábíyèsí máa mọ́. Káwọn tí kábíyèsí náà kó mọ́ rẹ̀ lọ́wọ́ pé gbogbo wọn kàn ṣe dáadáa, kàn máa hùwà àìmọ́. Ìwà òtítọ́ òun ló ń gbé ìlú lékè, ló ń gbé ènìyàn lékè. Torí gbogbo àkóbá tó fẹ́ fi kóbá kábíyèsí láti bí ìjọba ẹ̀rú, Ọlọ́run ò ní gbà fún wọn. Bẹ́ẹ̀ ni. Ẹ tún wò, òkú ọ̀run tún le. Wọ́n ní òkú ọ̀run màmá kábíyèsí, late mother kábíyèsí, ìyẹn ò gbẹ́yìn yẹn ti sọ fún ọmọ ẹ̀ pé kò gbọdọ̀ gba ọmọ yẹn. Pàápàá jùlọ ìgbà tó fẹ́ ṣe ìkómọ, wọ́n sọ wípé màmá late mother kábíyèsí, wọ́n ní ó yọ sí kábíyèsí. Kò gbọdọ̀ ṣe ìkómọ, wọ́n ní kábíyèsí ṣorí kunkun lọ ṣe. Wọ́n ní ìyá onífá náà tún jíṣẹ́ fún. Ọmọ tó fẹ́ lọ ṣe ìkómọ, ṣé ìwọ ló ní? Wọ́n tún jíṣẹ́ fún kábíyèsí pé kábíyèsí ò gbà. Ṣé mọ̀ pé díẹ̀ náà ni ti Àlàbá, díẹ̀ náà ni ti ìbejì. Ṣé mọ̀ pé tá bá sọ sí ọ̀dọ̀ Táyé, àtúnsọ sọ̀rọ̀ Kẹ́hìndé. Tá bá sọ sí tìbejì, àtúnsọ sọ̀rọ̀ Àlàbá. Nígbà tí èkíní, èkejì, gbogbo wọn, gbogbo two parties, wọ́n ti sọ fún kábíyèsí kó ṣọ́ra pé ọmọ tí Mariam bí yẹn pé ó ní bá nú. Ìgbà tó tiẹ̀ ti wà nú oyún láti gbọ́ pé oyún yẹn ní bá nú. Wọ́n ti ń du oyún yẹn títí, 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 tí ó fi di pé ó tún bímọ. Tí kábíyèsí tún, bó tún mọ̀ pọ̀ lóyún, ó ṣẹlẹ̀ o, bí kíní o. Tí kábíyèsí ṣe bẹ̀rẹ̀ sí ní announce, tí kábíyèsí gbàjó tó gbàlù tí gbogbo èèyàn bá jó, ó bí ìbejì. Ábà, wọ́n ní gbogbo èèyàn ní sùn kókó orí kan, kókó orí sójú kan náà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi gbà yí yẹ̀ wò. Ṣé ó rí bẹ́ẹ̀ àbí ó rí bẹ́ẹ̀? Ṣé ó ṣe é ṣe bẹ́ẹ̀ àbí kò ṣe é ṣe bẹ́ẹ̀? Kí la fẹ́ wá sọ? Wọ́n ní gbogbo àwọn òkú ọ̀run ti sọ, màmá kábíyèsí ti sọ. Ó tún ya bàbá ẹ̀gbọ́n kábíyèsí tó tún ṣaláìsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní Mariam allegedly bá ṣe gbọ́. Wọ́n ní ṣe ló ń run, ó ti fẹ́ run mad. Pé ẹ̀rù bà òun ní àlá tó lá. Wọ́n ní late brother yẹn sì lọ yọ sí i. Pé kó gbé àwọn ọmọ yẹn lọ fọ́lọ́mọ. Gbé ọmọ padà fọ́lọ́mọ. Gbé ọmọ padà fọ́lọ́mọ. Ó ní àlá yẹn wá yé òun. Òun ṣe pé kábíyèsí pé òun ń bọ̀ kí kábíyèsí bá òun sọ fún ìyá onífá. Pé kó jọ́ o, àlá tó òun lá yìí òun ò mọ̀ túmọ̀ ẹ̀. Kán bá òun gbà yẹ̀ wò. Ìtumọ̀ àlá yẹn pé kó gbé ká kó gbọ́mọ fún ọlọ́mọ. Ọlọ́mọ wo? Òun dẹ̀ mọ̀ pé kábíyèsí ló lọ́mọ. Òun gbà pé kábíyèsí ló lọ́mọ. Òun dẹ̀ mọ̀ pé kábíyèsí òun ni ọ bàbá àwọn ọmọ. Wọ́n dẹ̀ ní kóun náà kúrò láàfin. Wọ́n ní nǹkan tí àlá yẹn sọ fún òun ni pé ẹ̀gbọ́n kábíyèsí òun ló yọ sí òun lójú àlá tó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ fún wa yìí, tí mo tó sọ fún. Ẹ̀yin èèyàn mi. Ṣẹ́yìn náà rí, wọ́n ní má ṣe lògùn má tẹ̀ ẹ́. Tó bá ti gbọ́ tó mọ̀ pé kíní yìí ò dá, má tọwọ́ bọ̀, torí ó máa lẹ́yìn. Ǹjẹ́ kò ti wá ń lẹ́yìn báyìí? Ẹ́, irọ́ tán fi 20 ọdún pète ẹ̀, 30 ọdún pète ẹ̀. Even uncountable jọ̀kanjọ̀kan òtítọ́ àbá. Òtítọ́ àbá torí ọ̀rọ̀ yìí kò yẹ ká máa tiẹ̀ máa dá sọ̀rọ̀ yìí mọ́ torí a ti mọ ibi tá à ń lọ. Ṣùgbọ́n èyí tó bá ti wáyé bẹ́ẹ̀ yẹn, a ní ká tún sọ sí, kẹ́ tún mọ bó ṣe ń lọ. Ká tún update wa ní àwọn bí nǹkan yẹn ṣe ń lọ. Ká lè kí gbogbo àjọ máa sọ àsọyépọ̀. Ṣé ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé irọ́ náà ń pa àbí bẹ́ẹ̀ kọ́? Àà, èéfín ò dédé fì náà. Wọ́n dáná sábẹ́ ẹ̀ ni. Ó di dandan èéfín yẹn máa ru jáde. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ní èéfín ní ìwà. Ó ga o. Ẹ̀yin èèyàn mi, nǹkan tá a rí gbọ́ nìyẹn. Wọ́n lẹ́gbọ́n kábíyèsí ó victimize olórí Mariam pé kó gbé ọmọ lọ fún ọlọ́mọ. Èwo la fẹ́ gbàgbọ́? Wọ́n ní kábíyèsí ló lọ́mọ. Ta náà ní kó gbé ọmọ lọ fún? Ṣọ́mọ, ṣé kábíyèsí náà ní kó gbé ọmọ fún? Wọ́n dẹ̀ ní kó òun kúrò láàfin. Báwo ni? Wọ́n ní ṣe ló ní kí ìyá onífá kó òun wá sáàfin, kó òun wá béèrè lọ́wọ́ ìyá onífá pé kí ni ìtumọ̀ àlá yẹn torí kò yé òun. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe. Ẹ bá wa fi ìtókù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.